Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná ń dúró dè wá.
Jọ̀wọ́, ìwọ náà wà nílé, ṣé wàá máa kà mí lóhùn ní? Jọ̀wọ́.
Kí ló dé gan? Kí ló dé kan pariwo jù wọ́n jù wọ́n jù wọ́n bí bàtẹ́ pé ọmọ kú mọ́ yín lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ah, ok, nítorí pé orúkọ yẹn ó short ló fi jù wọ́n lẹ́fí pé bó ṣe wù yín. Tẹ́ bá fẹ́ sùn, jù wọ́n; tẹ́ bá jí, jù wọ́n. Orúkọ tí mò ń jẹ́ yẹn tó ló ti kéré jù mí, màá dẹ̀ wá surprise ni, màá change ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ọlájùwọ́n Alexandra de Piero òun ni màá jẹ́ ẹ̀sìn. Ó dàbí tí bá ti ń jẹ́ yẹn, ẹ̀ kọ́ nílé máa pè mí bó bá ṣe wù yín. Ok, kí ló tún ṣẹlẹ̀? Kí la rí gbọ́?
Ó mọ ni.
This is my daughter.
Ìyàwó ṣe eré yìí. Ìyàwó ṣe eré yìí. Táwa mọ̀ bí ẹni mo wó. Irọ́. Ilé ìṣọmọ ẹ̀.
Èmi ká lílé yìí.
Ṣé mo rí ní mà?
Màmá bẹ̀ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ mi lè parọ́ fún yín gẹ́gẹ́ bí ọmọ sí ìyá ẹ̀rọ ọmọ gidi ni mo jẹ́ sọ́dọ̀ yìí. Tó ti yé yín, mo jíyàn wò. Mo jíwèé wó lóòótọ́, kọ́ọ̀sì ẹ̀rẹ̀ rí kọ́ọ̀sì tó ya wèrè ni. Olórí burúkú kọ́ọ̀sì ni. Kò yí sí rárá, mo kà á kà á kà á. Bó ṣe ń gbé tí ọ̀tún wọlé ló ṣe kí ni ló gba kò sí jáde. Bí mo ṣe gbìyànjú wípé kí n dàbí ọgbọ́n, mo gbé big note wọlé ńlá ni. Kẹ́rẹ̀ bá òbá tẹ́ sábẹ́ máa bẹ̀rẹ̀. Olórí burúkú lẹ́kṣọ́rà yẹn, òun ló tún wá ká mi. Mo láti ṣe kí ni? Mo rí big note, mo rí mẹ́nu. Màmá wàhálà ìmọ̀ pẹ̀lú nífẹ̀ẹ́. Bó ti rí kékeré yìí, iṣẹ́ ni. Tí mo ti báyìí, ah, tí mo là sí olórí burúkú yẹn tún ká mi tó kọ́ bọ́ mi lọ́nà fún báyìí. Tó pe gbogbo ẹ̀dá yìí, mo ń bì í bọ̀rọ̀. Màmá bẹ̀ ẹ gbàgbé. Mo kàwé o, mi ò kàwé. Màá ní kí ni màá lówó ọmọ gbóró ní mí, ẹ gbàgbé bẹ̀. Yé, ah, yé, yé, ah, oh, oh. Mo ti ṣàlàyé fún yẹn, kò bá jẹ́ kí n ṣe é léṣe lásán ni. Ah, mo ti bá kàwé màá lówó, tí bá kàwé màá lówó, màmá. Ẹ gbàwé ní ọmọ ti tọ́, ayé ti yára nìyẹn, ọmọ yín wọ̀ gbòòrò.
Ẹ wo gbogbo irú wa rọ́gbọ̀n láyé mi o. Jùwọ́! Jùwọ́! Ìwọ ọmọ wo lè bá? Mo máa jẹ́ lọ, mo jẹ́ lọ, mo jẹ́ lọ, mo jẹ́ lọ, mo jẹ́ lọ. Ọdún 5. Mo fẹ́ gba professorship kan tó gbúdọ̀ lò kọjá ọdún 5 ní ẹ̀wọ̀n. Mo máa jẹ́ lọ.
Àlódì lábọ̀ ọjà kò tó yọ ní búrẹ́dì ó ohun tí pẹ́.
Bẹ́ẹ̀ka! Báyà bẹ́ẹ̀ka! Bẹ́ẹ̀ka! Báyà bẹ́ẹ̀ka!
Èmi ká lílé yìí. Ah!
Ṣé mo rí ní mà?
Èló ni?
100 naira ni mà. Bẹ́ẹ̀ka! Bẹ́ẹ̀ka!
My baby.
Àlàáfíà ni.
Bólódà.
Oh, à ń jáde ni.
I have a surprise for you.
Oh, what's it?
Guess.
Guess, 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 guess. You know that I'm not good at this. I'm not good at this.
So, close your eyes.
What is it? What is it? Okay.
Iṣẹ́ tó mọ̀ ẹ́ ṣe báyìí.
We have to celebrate this.
You just have to.
I can't tell anybody now. Let's go and celebrate this. Oh, yeah.
Ẹ káàsán o. Thanks, but no thanks. Báwo ni? Ọjọ́ mẹ́ta. Kí ni problem ọmọ yìí náà? This is the only problem I have with you. Kí ni ọmọbìnrin yìí gbé jẹ fún ẹ̀gàn náà? Èmi ìyá ẹ̀ wà lórí ìjókòó, wàá máa pè mọ́mì. Kí ni ìṣòro ẹ̀gàn náà? Ee, Ọlọ́run màmá ṣàánú mi o. Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mi ṣe o. Hey, hey.
Mi ò gangan lẹ́yìn mi ò kàn sí ara ẹ̀ jáde.
What are you talking about? Ṣé mo pé bóyá ṣe nìyẹn nígbà tó ṣe 58th birthday fún? Ṣé mo pé òun ló ń pè níyẹ? Ó tiẹ̀ sọ̀rọ̀ nípa tèmi rárá. Wò ó, tí mo ọmọ bá lè lọ bá òkè, òkè tèmi, á wá bá mọ̀ ọmọ ẹ̀.
Mọ́mì, ṣé irú màá tó wọlé yẹn? Tí ò bá ti ọ̀pọ̀lọpọ̀ lára mi, tí mo délé yìí tẹ́kọ̀ọ́ ní sẹ́yìn tí èmi débẹ̀. Àwọn èèyàn ní kúrò ní. Nígbà yìí ló ti sọ bá talent. Ìgbà tẹ́yìn lọ, kí àbá náà wá sí ibà láti kékeré, wọ́n wà nínú ṣọ̀ mi. Ló ti sọ bá mi ló ń lọ sí ló ń lọ sí ẹ́. Ló fi ní sí tíátà school tí mo fi wà bó ṣe wà ní ìdè lọ́wọ́. Ó wá ń bọ̀ láyé ìyá mi. Ìbò lẹ́fẹ̀ẹ́ kí n fi òun sí.
Wo ọmọ mi, báyé ṣe wà nìyẹn. Ẹnìkan lọ́lọ́run máa ránṣẹ́ nìkan. Ṣó ti yí ẹ? Tí ìbá ṣe pé mo kàn ro, mo kàn tijú tiẹ̀ mọ́ lára. Ọmọbìnrin yẹn kọjá yìí ẹ̀. Mo wá rí lè bàjá bí báyìí. Bẹ́ẹ̀ tí mo kàn decide láti change mind mi.
Ó jọ rẹ̀ lójú wọn.
Sórí bó ṣe ń wò mí. Sórí bó ṣe ń wò mí.
Mọ́mì mi lè bá wí yẹn. Mọ́mì lè bá wí yẹn.
Nonsense.
Wọ́n fẹ́ kẹ́ mọ kí ṣe irú màá tó wọlé yẹn. Tẹ bá ní pé ẹ fẹ́ attack, bí wọ́n rẹ́dí àti defend wọn.
Hey, mo dáràn.
Mi ò ní gbà. Èmi ò lè gbà, mi ò lè gbà ó. Bàbá mi ò kọ́ mi bẹ́ẹ̀.
Ẹ máa káàbọ̀ o. Tí ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́, tí ẹ̀kọ́ dẹ̀ ló máa jókòó.
Jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ẹ jọ̀ọ́ o, èmi mo bímọ mi o. Ẹ jẹ́ ń jẹ́wọ́ ọmọ, ẹ jọ̀ọ́ o.
Mọ́mì, ẹ bá wọn ṣe ilé òògùn sí ìparí.
Ìwọ odidi celebrity. Ìwọ odidi celebrity tí gbogbo ayé wò káàkiri àgbáyé. Kọ́ máa wá bọ̀ sí kọ́kọ́ bá ìwọ odidi cele. In fact, ọmọ ìyàwó kò bá bẹ́ẹ̀ lásán lásán bá jẹ kọ́nà. Mélòó ló sì bí mi ṣe? Èkó lè ní ìyá ẹ̀.
Ṣé kí máa ṣe wà ní ìlú jẹ́ kí èèrà ó rà? Ẹ fẹ́ gbọ́dọ̀ máa máa padà lọ ṣe ìkọ́nà ẹ̀ máa kọ̀. So àwọn fans mi wọ́n máa lè fi appreciate àwọn akọ̀kọ̀ lára mi. Wọ́n á rí pé mi gan normal person ní tiwọn lòun náà. Àwọn máa lè máa tọ́jú òbí wọn lé. Mi fún máa ṣeré o.
Ó ga o, ẹ pẹ̀lẹ́ ọmọ oníyàá o.
Ẹ ṣe máa kí ẹ máa kàn sí
Ah, síbi tí mo wá wá fún kọ́, àbí mo wá síbi ìbàyí lásán ni? Ah, owó náà ni o. Dá mi lóhùn, wọlé kó dá mi lóhùn. Èmi náà ní táìmù tí ń lọ. Dá mi lóhùn, dá mi lóhùn. Not girl.
Irú òbí wo lòbí tí ìwọ fẹ́ jẹ́?
Ẹ ló mú mi ṣe wà. Ẹ mo ti rí, mo ti rí, mo ti rí tó fún wa. Àmọ́ tèmi nìkan lẹ máa mú wá. Ẹ tí mú sí ọpẹ́ wà o. Ẹ máa gbé tèmi fún wọn. Ẹ máa kó àfi tèmi ránṣẹ́ ọ̀túnla. Ẹ èmi ò fojú kejì o. Mi ì fojú kejì, irú eléyìí gangan ni mo fẹ́ tí bá fi lè gbé tèmi fún wọn. Ẹ má yẹ kó yàtọ̀ o. Ẹ máa mú wá fún mi lọ́tún. Ọjọ́ àpò rẹ̀ o.
Mọ́msì. My mọ́msì.
Má jókòó lé fóònù.
Ah, mọ́mí, ẹ wá kà á náà. Fine mọ́mí. Mọ́mí.
Pẹ̀lẹ́, báwo ni?
Ọ̀rẹ́ mi ni Dayọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ gidi ló ṣúọ̀ jù lọ́wọ́ ẹ̀ nìyẹn. Mi ò bẹ rí mọ́mí o.
Lọ́la.
Bàbá ẹ̀ ló ra lé sílé kẹfà wa ẹ̀. Ìjọ general tó ra lé. Bàbá ẹ̀ yẹn.
Ókè, méjèèjì náà tó ló ṣẹ̀ kó dé àdúgbò wa yẹn.
Dádì ẹ̀ ni.
Ah, báwo ni?
Gbogbo ilé ńkọ́, daddy ẹ̀ náà ńkọ́? Wá, mo rò pé wò kì í ṣe àwọn ọmọ bíi tiẹ̀, ò bá wọn kó ẹgbẹ́kẹ́gbẹ́. Ṣé wọ́n wà ní school tiẹ̀? Má fara wé o. Mo tiẹ̀ ṣe lójú ẹ̀ ojú ọmọ dáadáa.
Mummy, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ tí ẹ̀kọ́ ta fi wá. Jókòó, jókòó Dayọ̀, jókòó. Tá tó ṣe lọ dúró. Wọ́n tún ní náà ìgbọ̀n ọ̀rẹ́ kan. Reason ta fi wá, a fẹ́ make research lórí online scholarship. Ẹ mọ̀ pé the last time ẹ complain ẹ ní tí mo lè ṣe ní school dáa tó fi rusticate. So reason tí mo fi wá nìyẹn, èmi àti ẹlẹ́rìí. A fẹ́ plan bá ṣe máa lọ abroad, tá máa lọ study. Ẹ mọ̀ kí n di, I'm not a changed person. Ẹ má fojú bá yẹn, má fi wò mí mọ́. As you can see, I'm with my bag, bag mi mo gbé kiri ń sìn. Wọ́n ní mo ní sọ fún yẹn.
Ó dáa, mo ti gbọ́. Gbogbo eléyìí tó bá ṣe tó bá ti dáa, kó ṣáà máa tún parọ́ fún mi. Wípé tó bá sọ̀rọ̀ báyìí, tó bá ní àìlà ní kéèyàn kan wò ó, kó má jẹ́ pé irun ìdájí ni wọ́n. Mo fẹ́ lọ lórí ọpẹ́. Mo fẹ́ lọ bá sáré gbàṣọ fún.
Ẹ má pẹ́ wá, ẹ má pẹ́. That's my mommy. Ẹ ṣé mummy. Pàdí mi, ọmọ ìyá, kárántì, ọ̀rí wọn ló serious jù. Gbogbo àgbáyé, orí wọn lè wá ṣe báyìí, ẹni wá ìlọ, ó yẹ
Ọ̀gbẹ́ni òní ká ló balẹ̀ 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 ká bá ga.
Ọmọ, jẹ́ ká lọ sí business straight. Èyí lè ní jẹ́ ọ̀ṣà àti rí fàákìlì sí wọn. Ṣé bó ṣe wù ẹ́? Ọmọ ìyá mi. Lọ ní sùúrù tí máa ṣe ń sọ pé kò ṣe é lè máa ṣe ó ti yé máa gbọ́n jù lọ tí bá ti kọ́ ẹ lọ. Tọ́lọ́ máa ṣọ́ ẹ̀ kó máa ṣọ́ ẹ̀. Ẹ sáré lọ sí ilẹ̀ wọ́n á lè sọ́ọ̀sì pọ́n sí wọ́n tún lè ṣe kí ni.
O kọ́ ṣẹ́ yẹn wá ṣe o kọ́ ṣẹ́ yẹn. Ó yá.
Ilé di tiwa. Ilé ṣe kí ni? Orí kò tí ń gbọ̀n, kò tí ń gbọ̀n. Wọ́n ṣe àwọn ṣe é náà. Wọ́n ń pa ẹ̀ ọdẹ ló ń wò mí. Ṣé bó ṣe wù ẹ́?
Fàkàfìkì fàkàfì, mo lè gòkè mo lè sọ, ó lè gún o, kó o má sọ ọmọ. Ayẹlẹ, wọ́n ń rè ní lẹ́pa, ẹ rọra o, ilẹ̀ yọ̀ o. Ẹ sọ fáfòpiná kó má para rẹ̀. Ẹ sọ fún Jímèrè pé kí o ṣọ́ gidi, kó má bàa gungi aládì. Ẹ sọ fún o pé yóò lẹ́yìn o, ẹ rọra o. Fàkàfìkì fàkàfì, mo lè gòkè mo lè sọ, ó lè gún o, kó o má sọ ọmọ. Ayẹlẹ, wọ́n ń rè ní lẹ́pa, ẹ rọra o, ilẹ̀ yọ̀ o.
Iná kó má para rẹ̀, ẹ sọ fún Jímèrè pé kí o ṣọ́gìgì kó má bàa gúngi aládìí. Ẹ sọ fún Èló èló ni owó ẹ̀mí rẹ̀? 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 Ṣé gbogbo owó ayé ṣó lè ra ẹ̀mí rẹ̀? Ṣé gbogbo ọrọ̀ ayé ṣó lè ra ẹ̀mí rẹ̀?
Baby, ah, o ti pa mí o. Ọlọ́run jẹ́ oṣù méjì. Ah, wo èmi ò mọ tí wọ́n mi wà ní fún tó wà pa. Nǹkan tó kù fún mi sì ń fi wọn sínú yìí. Ah, wọn lẹ́yìn ọtí ká ṣe kí ni? Ká fi nǹkan sí kùn ní.
Ọ̀nà má jẹ́ ìtẹ̀ rárá bí mo ṣe wà mi ì lè ṣe anything. Anything mi ò lè ṣe bí mo ṣe wà.
Ọlọ́run jẹ́ kó ṣe ẹ ṣe.
Ọmọ tó ṣẹlẹ̀.
Ah, tó bá sọ.
Ó dàbí mo ṣe ní noodles ní kitchen. Àwa lọ sí kitchen. Ó ṣàmúlò ọ̀gá ti dà.
Àbí mo ètò yìí, gbọ́dọ̀ gbọ́dọ̀.
Kò sí wàhálà. Wà wọ kitchen lọ. Kò lọ sí noodles yẹn. Lọ sí.
Ah, Ìyá mi.
Wọ́n ní. Èmi náà máa ń dọ̀tí bá rí dé ọ.
Orí táyà ló ń iṣẹ́ ni àjọ ṣáyé náà ni.
Kò sí wàhálà.
Èló èló ni owó ẹ̀mí rẹ̀? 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 Ṣé gbogbo owó ayé ṣó lè ra ẹ̀mí rẹ̀? Ṣé gbogbo ọrọ̀ ayé ṣó lè ra ẹ̀mí rẹ̀? Kí ló ṣe yín o, ọmọ ènìyàn, tẹ́ ń fífa fa òfò mọ́ra? Kí ló ṣe yín o?
Ọwọ́ àsì, ọwọ́ ọ̀dẹ̀, ọkọ̀ ṣe fún ìjọba lórí gbé ìsọ̀rọ̀.
Ohun àgbáyé ṣe ṣó.
Táyọ̀ dìde nílẹ̀ ọwọ́ àsì. Táyọ̀. Àwọn lè máa ṣòro ṣe fún un. Sórí tí mo ṣe fún ẹ̀sìn tó ti di wàhálà. Táyọ̀. Táyọ̀. Ha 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 ọmọ tí kò bá mi. Táyọ̀. Wàá máa ṣe é Táyọ̀. Tó bá kéré fún Táyọ̀ jọ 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 tó bá yẹ pé lè jọ jọ ah má bàa yé mi jẹ ọmọ méjọ. Táyọ̀. Ah ilẹ̀ yóò ní gbà mí. Má kó bá mi. Mi ní dúró. Ah Ọlọ́run ní bá Ghana yá.
Orí ò jẹ́ owó wọ́ owó ní lórí wa ìwé ká tẹ̀ jẹ́ lórí wa.
Ilé pẹ̀lú
Ìwọ nìkan kọ́.
O jẹ́wọ́ kò jẹ́ ká dáṣọ. O mọ́ kí ní ìdájọ́.
Ewu ni orí ìṣàlọ́ ni.
Ìgbà fún ìṣàlọ́ ìṣe.
Ah, ó ké wà mí.
Súnmọ́ mi kó jẹ́ kí n fi bó ṣe ń ṣe.
Wàhálà yìí ṣe é o.
Wà á kọ́kọ́ ṣáná báyìí.
Okay ma. Láago 2 ọ̀sán ọ̀la. Okay ma. Yes ma. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ó máa gbọ́, máa sọ fún ma. Yes ma. Ẹ ṣé gan ni ma. No, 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 no.
Madam ló fẹ́ ta lé wọn àbẹ́yìn náà ní dírẹ́sì láti.
Èmi ti tà á, kò nídìí pé ṣé ńgbà tí máa gba chẹ́ẹ̀kì sìn kó bá jẹ́ pé ní interest Mi ì ta mọ́. Àwọn tó fẹ́ rà, àwọn náà lè rí check náà fẹ́ fún